Wa kí gómìnà wa tuntun wípé wọ́n káàbọ̀ sílùú Èkó nílé ọlọ́ràá.
Mr. Governor, sir, the chief prime minister say you are welcome.
Gbogbo oúnjẹ ta kó wá rè gẹ́gẹ́ bí àjẹmọ́nú òyìnbó.
The new governor requests double.
Èèbó ní gómìnà wa tuntun ń béèrè fún ìlọ́po méje mẹ́jọ. Bàbá wa gbà lọ́wọ́ yín tẹ́lẹ̀. Tá a ṣe yá.
Èwo ni ká máa fi ipá gba ìṣákọ́lẹ̀ láàrin ọjà? Kò yé mi.
Ṣé kìí ṣe pé òkú ẹrú tá a rò pa àti bọ́ nínú ẹ̀ la tún padà sí báyìí báyìí báyìí?
So I'm here to introduce a new water tax law.
Ẹ wá ṣe omi tí wàá di májèlé ni. Ìnira ńlá lè máa kó bá wàrà.
How do you expect the law to be funded? We are doing this to protect the people. My decision is final.
Ṣé wọ́n pọ̀ jù wá lọ ni? Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká yàgò wọ́n.
This is not a matter for debate. The tax is law and the money will be collected.
Gbọ́ mi ò gbà ó, mi ò gbà.
This is not a plea for peace. This is declaration of war.
Then we will meet him with the same force.
Ẹ mọ̀ pé tó bá jẹ́ tìjà ni lákọ̀ọ́lé mi ṣùgbọ́n ìwà bí ìbọn.
Tó bá jẹ́ wípé bí ẹ ṣe fẹ́ tẹ̀síwájú rẹ̀ lórí ọ̀rọ̀ yìí, ibi tí ìrìn àjò tèmi tó dópin pẹ̀lú rẹ̀.
Èjìgbò rere ló ti bọ̀, olúwa mi ẹ̀yà wá wàrà.